Ojúmọ́ òní mọ́, ọ̀yẹ̀ ìrẹ́là o, ọ̀yẹ̀ ìrẹ́là. Mo dúpẹ́, mo jí tòní, ara mi lé. Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi, kábíyèsí, fàṣẹ sí kọjọ́ òní ó dára. Good morning, Olódùmarè.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Good morning, Olódùmarè.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Ọba mi àtẹ̀rẹ̀ káyé.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Ọba mi àtẹ̀rẹ̀ káyé.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Ọlọ́jọ́ òní ìyá tóbi jù.
Ọba tó lọ́jọ́ gbogbo, Ọlọ́run ìgbà gbogbo.
Rírì tán Ọlọ́run ọ̀run o.
Ọba tó lọ́jọ́ gbogbo, Ọlọ́run ìgbà gbogbo.
Àrírí tán Ọlọ́run ọ̀run o.
Ọba tó lọ́jọ́ gbogbo, Ọlọ́run ìgbà gbogbo.
Ọba tó lọ́jọ́ gbogbo, Ọlọ́run ìgbà o.
Ọba tó lọ́jọ́ gbogbo, Ọlọ́run ìgbà gbogbo.
Good morning, Olódùmarè.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Òyígíyigì ọba ikú.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àpèpè tán Ọlọ́run àṣẹ o.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àpèrówó àpèrọ́mọ àpèyírí Ọlọ́run àṣẹ o.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àpèrọ́là àpèsóríire Ọlọ́run ọ̀run o.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àkìkì tán Ọlọ́run àṣẹ o.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àkìkì tán Ọlọ́run ọ̀run o.
Àkìkìtàn Ọlọ́run ọ̀run.
Àkọ́dá ayé máa gbọ́ o, máa gbọ́ o. Ọ̀rọ̀ tó dàrọ̀ ó fọ̀rọ̀ dá ilé ayé. Elédùmarè dá ọ̀run, ọ̀dádá tó dá fẹ́fẹ́, Ọlọ́run tó dá omi, olùdáńdá ó olùdáńdá, ọba mi ọ̀kàkà gbére níjà, olórí ayé, Ọlọ́run, Ọlọ́run àkọ́kọ́ ìgbẹ̀yìn, àgbàrá agbára tí gbágbára mi, ọba mi àtógbójúlé, àtógbọ́kànlé, àtógbáralé, àtòwò lójú, àtòwò bí ìran, àtósàtọ̀, àtósàdì, àtójà ẹni gbé o. Ọ̀rọ̀ ọmọlógún ṣẹ́gun lẹ́jọ́mọ, ọba mi gbogbo ara kìkì etí, akúni lóòrùn mọ́tò gbé, afúnni ló ń jẹ mọ́ pébi, aṣọ́rẹ́ fúnni mọ́gbẹ̀jẹ́. Ńgọ́pọ̀ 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 kìkì rẹ o. Good morning, Olódùmarè.
Àmọ̀mọ̀tán, àmọ̀mọ̀tán, ṣẹ́rọ̀gbọ́n ayé kò lè ṣàkóso agbára rẹ̀. Àmọ̀mọ̀tán Ọlọ́run ọ̀run.
Adégbàdìkún àdìpéle mọ́.
Àmọ̀mọ̀tán,
Olódùmarè.
àmọ̀mọ̀tán,
Ṣẹ́rọ̀gbọ́n ayé kò lè ṣàkóso agbára rẹ o.
Àmọ̀mọ̀tán Ọlọ́run ọ̀run.
Pàṣẹ ọ̀rọ̀ rẹ sínú ayé mi, alábàálàṣẹ Ọlọ́run òdodo. Pàṣẹ ọ̀rọ̀ rẹ kò ní ó yẹ mí, kò ní ó yẹ mí, kò sùn wọ̀n fún mi. Pàṣẹ ọ̀rọ̀ rẹ kí n rí bá ti ṣe, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá, kí n rọ́nà gbégbá, kí n rí tèmi ṣe.